Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. According to the time ibikíbi tí ẹ wà káàkiri àgbáyé. Hey, lo, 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 lo. Ẹ ṣìkà, ṣìkà. Àkóso èdè Irúnmọlẹ̀. Hey! Ìwọ ló di ọmọ aládé. Omi tuntun ti rú ní Democratic Republic of the Yorùbá. Òru o. Ọmọ aládé omi tuntun ti dé o. Ṣìhẹ́gẹ́ Yorùbá.
Èdè ọmọ aládé la ó máa sọ, wàásù èdè Irúnmọlẹ̀.
Ní Democratic Republic of the Yorùbá. Èdè Yorùbá la ó máa sọ. Èdè Yorùbá la ó máa sọ. Ọmọ aládé. Èdè Yorùbá la ó máa sọ. Ní Democratic Republic of the Yorùbá. Èdè Yorùbá la ó máa sọ. Ẹlẹ́dùmarè a dúpẹ́, a máa ti kúrò lóko ẹrú. Olúwa ó máa ṣeun. Ire Ẹlẹ́dùmarè ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Ẹlẹ́yàwó akẹ́kọ̀ọ́ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé yunifásitì. Ṣé èdè gan ìlà ìwé àkàdé ní Democratic Republic of the Yorùbá.
Àìwòsàn kéré iyọ̀ èlòkè Yorùbá.
Ẹnẹ mo ti dé.
Ìwòsàn kò tí Yorùbá.
Títí tó já gẹ̀rẹ́.
Ẹ̀dá mìíràn mìíràn ó ti yọ.
Ẹ̀rọ tó dára ní Democratic Republic of the Yorùbá.
Dire ọ̀fẹ́kẹ́ fọ́nà ìbílẹ̀ Yorùbá láti ọmọ ọdún 21. Orí Elédùmarè má ti dé. Orí Elédùmarè má ti dé. Oúnjẹ lápọ̀ lápọ̀ yanturu. Elédùmarè ṣeun. Morúkọ láàrin tìrì àpí abala màmá ṣeun ṣeun. Ọ̀nà aládé bí orí bẹ́ẹ̀ abẹ́ nílé àdìrẹ. Ire ti dé. Ire wa má ti dé. Elédùmarè ṣeun. Ilẹ̀ Yorùbá ti dúró. Ó ti dúró. Àwa ìbá ti ṣọpẹ́ àti ṣọpẹ́. Ọ̀nà aládé dúpẹ́ àti ṣọpẹ́. Àṣẹ Elédùmarè gẹ̀dọ̀ ìmẹ̀kún ọmọ aládé.
Ọmọ aládé jẹ́ kí ayé Elédùmarè títí láíláí. Àwa ó máa dúpẹ́ dúpẹ́, àwa ó máa dúpẹ́ dúpẹ́. Oore tí Elédùmarè ṣe fún àwa, àwa, àwa aládé. Ọmọ ẹ, ó máa bá dúpẹ́ dúpẹ́, àwa ẹ, ó máa dúpẹ́ dúpẹ́. Oore tí Elédùmarè ṣe fún àwa ọmọ aládé, ọmọ aládé.
Àwa yan lógo, àwa yan lógo. Èdùmàrè, Èdùmàrè, àwa yan lógo. Ẹ̀ka yọ tún orílẹ̀ èdè wa ṣe. Ẹ̀ka yọ tún orílẹ̀ èdè wa ṣe. Kò sí disunity, kò sí division rule.
Ọ̀kan ṣoṣo ní Yorùbá.